Èyí làwọn ohun tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ nípa Bùnmi Akinnaanu Adéoyè, Omijé Ojú Mi, àtàṣírí àìsàn tó ṣekú pa á gan-an. Ọ̀pọ̀ èèyàn ni kò fi bẹ́ẹ̀ mọ ọmọbìnrin tí wọ́n ń pè ní Olúbùnmi Akinnaanu Adéoyè yìí ṣáájú ọdún 2004. Lóòótọ́ ló lẹ́bùn orin, tó jẹ́ láti kékeré ló ti ń kọrin, tó sì jọmọ ẹgbẹ́ akọrin nínú ìjọ Evangelical Church Winning All tí gbogbo èèyàn mọ̀ sí ECWA, èyí tó wà ní Mushin nílùú Èkó. Ṣùgbọ́n ọdún 2004 yìí ni òkìkí arẹwà obìnrin tí gbogbo èèyàn ń pè ní Bùnmi Akinnaanu yìí jáde. Ìyẹn lásìkò táwọn ẹgbẹ́ akọrin ìjọ náà tó wà ní Mushin gbé àwo orin kan jáde, èyí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìbéèrè Ńlá. Bó tilẹ̀ jẹ́ pé oríṣìí orin bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nínú àwo orin ọ̀hún, tí gbogbo wọn sì ní ìmísí, tí ó sì sí àṣàdànù ọ̀kankan nínú àwọn orin yìí. Síbẹ̀, èyí tó milẹ̀ tìtì ń bẹ, tọ́pọ̀ èèyàn sì tètè rántí, tí wọ́n sì ń kọ títí dòní, ní èyí tí Olúbùnmi kọ̀ǹpóòsì fún wọn, ìyẹn Omijé Ojú Mi ń Béèrè Àánú Rẹ̀. Ohun tó mú kí orin náà milẹ̀ tìtì ní ọ̀nà tí Ọlọ́run gbà tí ọwọ́ ọmọbìnrin tó rí pẹ́lẹ́ńgẹ́ ńgbà náà gbé orin yìí kalẹ̀. Orin náà mú ìmísí ńlá lọ́wọ́, ó sì wọ ẹni tó kọ ọ́ lára débìí pé níṣe ló ń sunkún, tí gbogbo ohun tó ń ṣe sì bó ohun tó ń kọ nínú orin náà mu. Èyí ru àwọn èèyàn lọ́kàn sókè gidigidi. Ọ̀pọ̀ àwọn tó wo fídíò orin náà pàápàá ló ń jómi lójú ńgbà náà lọ́hùn-ún. Àìmọye èèyàn ló sì máa ń lo orin náà láti gbàdúrà. Kódà ńgbà tí akọrin ẹ̀mí yìí dùbúlẹ̀ àìsàn tó padà mú ẹ̀mí rẹ̀ lọ yìí, ọ̀pọ̀ ló jẹ́rìí sí i pé orin náà mú ìmísí ńlá wá fún àwọn, ó má wọn lọ́kàn le, ó má wọn súnmọ́ Ọlọ́run, àti pé táwọn bá wà ní oríta kò yé mi mọ́, orin yìí làwọn máa ń kọ. Orin tó gbé Akinnaanu jáde rèé, ibẹ̀ ni wọ́n sì ti yọ orúkọ Bùnmi Omijé Ojú Mi tí wọ́n ń pè títí tó fi kú. Bó tilẹ̀ jẹ́ pé ó ti ń kọrin láti kékeré, nítorí Bùnmi Akinnaanu kékeré ìgbà náà kò tí ì ju ọmọ ọdún 6 lọ tó ti ń kọrin nínú ẹgbẹ́ akọrin. Kì í ṣe pó bára ẹ̀ nídìí orin lójijì náà bẹ́ẹ̀. Látìgbà tí wọ́n ti bí i ní àsọtẹ́lẹ̀ ti wà pé ó máa sin Ọlọ́run nípasẹ̀ orin kíkọ, gẹ́gẹ́ bí màmá rẹ̀ ṣe sọ. Ohun tó dùn yàn ńbẹ̀ ni pé àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ fún màmá tó bí Olúbùnmi yìí kò wá sí ìmúṣẹ lójú ayé rẹ̀, nítorí màmá náà tètè kú. Ọmọ ọdún 4 péré ni ọmọbìnrin olórin ẹ̀mí yìí wà tíyá rẹ̀ fi kú. Bàbá rẹ̀ ló sì padà sọ àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ ń pa ayé rẹ̀ fún un nígbà tó bẹ̀rẹ̀ sí í dàgbà. Kì í ṣe pé nǹkan rọrùn fún ọmọbìnrin yìí nígbà tó bẹ̀rẹ̀ ayé rẹ̀. Òun pàápàá fẹnu ara rẹ̀ ròyìn pé nǹkan ò rọrùn rárá o. Ó lóun ò kì í fẹ́ báwọn oníròyìn sọ̀rọ̀ nítorí bóun bá tú kẹ̀kẹ́ ohun tí ojú òun ti rí láyé sílẹ̀, àtòun tóun ń sọ̀rọ̀ àtoníròyìn tó ń bẹ̀ òun lẹ́jọ́ ni yóò máa sunkún. Ó ní nǹkan ò fi bẹ́ẹ̀ ṣẹnu rẹ̀ jàre. Ọmọbìnrin yìí ṣàlàyé bó ṣe jẹ́ páwọn aṣọ àti bàtà tí ò wojú rí lòun máa ń wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì àti gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ akọrin ńgbà náà lọ́hùn-ún. Ṣòwe Yorùbá ló sọ pé ẹni tí ó ga, ẹsẹ̀ rẹ̀ yóò tínrín. Ọmọbìnrin yìí kò jẹ́ kí gbogbo àwọn ìrírí tó là kọjá dí i lọ́wọ́. Ṣòwe Yorùbá ló sọ pé ẹni tí ó ga, ẹsẹ̀ rẹ̀ yóò tínrín. Ọmọbìnrin yìí kò jẹ́ kí gbogbo àwọn ìrírí tó là kọjá yìí dí i lọ́wọ́. Ó tẹ̀síwájú nínú sísin Ọlọ́run pẹ̀lú ìrètí pé ohun gbogbo yóò dáa. Bó tilẹ̀ jẹ́ pọ́mọ bíbí ìlú Òkìtìpupa nípínlẹ̀ Ondo làwọn òbí tó bí i, ìlú Èkó ni wọ́n bí i sí, ibẹ̀ náà ló sì dàgbà sí tó ti ka gbogbo ìwé tó kà. Inú ìjọ ECWA tí òkìkí rẹ̀ ti kàn yìí ni bàbá rẹ̀ ń lọ. Ibẹ̀ lòun náà sì wà gẹ́gẹ́ bí ọmọ ìjọ tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin. Nígbà tó ń sọ̀rọ̀ nípa orin tó gbé e já gbangba ọ̀hún, Bùnmi Akinnaanu ní òun ò tiẹ̀ mọ̀ pé orin náà lè jáde bó ṣe jáde náà. Ó lóun kàn kọ̀ǹpóòsì orin yìí fún akọrin ìjọ ECWA ni, ó sì wà nínú tíráàkì 6 táwọn gbé jáde lọ́dún náà lọ́hùn-ún. Àfi bó ṣe di pé òun gbọ́ orin náà káàkiri, táwọn ìjọ Ọlọ́run sì ń pòun pé kí òun wá kọrin fáwọn. Ṣùgbọ́n àṣírí ńlá tí ọmọbìnrin olórin náà tú nípa orin tó sọ ọ́ dolókìkí yìí ni pé gbogbo aṣọ tí òun wọ̀ nínú fídíò náà tó fi mọ́ yẹtí tóun fi sétí ló jẹ́ pé yíyá lòun yá, tẹni tó sì yá òun kìlọ̀ fún òun gidigidi pé ohunkóhun kò gbọ́dọ̀ ṣe àwọn aṣọ àti ẹ̀ṣọ́ ọrùn pẹ̀lú ti etí tó yá òun yìí. Ṣé àwọn aṣọ tó ń lò gbàǹgbà náà ló kó fún un gẹ́gẹ́ bó ṣe sọ. Akọrin ẹ̀mí yìí ní ẹ̀yìn òun ni ẹni tó yóò òun ní gbogbo àwọn ohun tó ń lò yìí wà nígbà tí àwọn ń kọrin. Nígbà tí ọ̀kan nínú yẹtí náà sì bọ́ sílẹ̀, kíákíá ló ti fojú bóun sọ̀rọ̀ pé kóun tètè mú ńlẹ̀ tó jábọ́ sí. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó pẹ́ bóyá èrò arelérọ̀rọ̀ dà fún Bùnmi, nítorí kò pẹ́ tí àwo orin tó sọ ọ́ di olókìkí yìí jáde ni ọmọbìnrin náà kúrò nínú ìjọ ECWA. Kì í ṣe pó fìjà kúrò báwọn kan ṣe ń sọ. Bùnmi ṣàlàyé ńgbà tó wà láyé pé ìgbéyàwó ló gbé òun kúrò ńbẹ̀ nítorí ìlú òyìnbó lọkọ tóun fẹ́ ń gbé. Èyí ló fà á tó fi kúrò ní Nàìjíríà.
Ṣùgbọ́n ó sì ní àsopọ̀ pẹ̀lú ìjọ náà tó fi kú, gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀ ṣe ṣàlàyé pé àwọn ohun tí ò ṣẹlẹ̀ làwọn èèyàn ń gbé kiri nípa òun àtijọ́ náà, àti pé àìmọye ìgbà ni wọ́n ti pe òun kóun wá kọrin níbẹ̀. Oríṣiríṣiì orin ni Bùnmi Akínàánú ṣe lẹ́yìn Omijé Ojú Mi tó gbé e já gbangba. Lára rẹ̀ ní Testimony, Dábírà, Alátìlẹ́yìn Mi, Ó Ti Múre Wá, Tújúká àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan nínú orin rẹ̀ tó tún milẹ̀ tìtì ní Testimony, èyí tó gbé jáde nínú oṣù kejìlá ọdún 2017. Orin yìí ni Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹniìtàn Ògúnwùsì sì gbọ́ tó fi pè é sáàfin rẹ̀ tó sì fún un lámì ẹ̀yẹ. Ọba àlàyé yìí ní ìmísí tó lágbára ló wà nínú àwo orin náà, pàápàá jùlọ èyí tó kọ nínú rẹ̀ tó pè ní Naija Prophecy. Iléèwé gíga Pólì ìpínlẹ̀ Èkó ló ti kọ́kọ́ kàwé. Lẹ́yìn èyí ló lọ́ọ́ ṣiṣẹ́ ṣé kí n wò ó, èyí tí wọ́n ń pè ní IT ní ilé ìfowópamọ́ Ecobank, níbi tó ti ṣiṣẹ́ fún odidi ọdún 10. Lásìkò tó wà níbẹ̀ ló tún ń kàwé lábẹ́lé níléèwé gíga fásitì ìpínlẹ̀ Èkó, ìyẹn LASU, níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ iléeṣẹ́ àti bá a ṣe é ṣààtò rẹ̀. Lásìkò tó wà ní báńkì làwọn èèyàn ti ń sọ fún un pé ibi tó yẹ kó wà kọ́ nìyí, táwọn ọ̀rẹ́ alábàáṣiṣẹ́pọ̀ sì ń sọ fún un pé orin ni ìpè rẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni ọmọbìnrin yìí fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀, tó sì gbájúmọ́ orin kíkọ tó padà wá sọ ọ́ di olókìkí lónìí. Ó ṣe díẹ̀ táwọn èèyàn gbúròó rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó jónírẹ̀lẹ̀ gidigidi tí kì í ṣe àṣehàn tí ó sì kún fún ariwo. Ṣùgbọ́n lọ́dún tó kọjá ló tún jáde pẹ̀lú orin kan tó gbé jáde, èyí tó pè ní Ìpè Mi Pè Mí. Bí ìgbà tó fi àwo orin náà mú ara rẹ̀ padà jáde ni. Béèyàn bá sì wo àwọn ọ̀rọ̀ inú orin yìí, àwọn ohun tó ṣẹlẹ̀ sí i yóò yéèyàn. Lásìkò náà ni wòlíì Ẹ̀sìnkáyà ń gbàdúrà fún un. Nínú orin náà ló ti sọ pé ìpè yìí pè mí, àṣẹ ti jáde, ìyìn dúró lẹ́nu mi, a gbé mi sórí ẹṣin tuntun. Ó ní a tún ọ yọ́nú sí, ìkólọ ọdún gbọgbọrọ, ó ní kí n gbà padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé ó ti ṣe díẹ̀ tí ẹsẹ̀ tí ń dùn ún, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. Ṣùgbọ́n àwọn tó bá ṣàkíyèsí àwọn fídíò rẹ̀ kan láwọn àsìkò tó lọ kọrin yóò mọ̀ pé ẹsẹ̀ ń dùn pẹ̀lú bó ṣe ń rìn. Ṣùgbọ́n nítorí pé akọrin ẹ̀mí náà kì í wọṣọ tó fi ara rẹ̀ sílẹ̀ ni kò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn mọ̀, bó tilẹ̀ jẹ́ pé kò dá gbálẹ̀ ní gbogbo àsìkò ọ̀hún. Nítorí pé ó jẹ́ nìkan tí kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀pọ̀ èèyàn kò mọ̀ pé ọmọbìnrin olórin náà ń ṣàìsàn. Àfi ńgbà tí fídíò rẹ̀ jáde níbi tí ìránṣẹ́ Ọlọ́run Prophet J.F. David ti ń gbàdúrà fún nínú ìjọ wọn lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́, tó sì ń sọ pé ṣẹ́yìn kọ́ ni Bùnmi Akínàánú Omijé Ojú Mi ni, tí arẹwà obìnrin náà sì dáhùn pé bẹ́ẹ̀ ni pẹ̀lú omijé, tí wòlíì náà sì ní kó má sunkún mọ́, yóò pa ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí gbàdúrà fún un, tí obìnrin náà ń fi ìtara sàmí pẹ̀lú omijé lójú. Ojú egbò wà ní itan rẹ̀, ó sì wú gidigidi. Èyí làwọn èèyàn fi mọ̀ pé nǹkan ń ṣe ọmọbìnrin yìí, tí ọ̀pọ̀ èèyàn sì fi wọlé àdúrà fún un. Ṣùgbọ́n ńgbà míì bí nǹkan bá ṣẹlẹ̀ sí ọlọ́gbọ́n, á máa dàbí òmùgọ̀, nítorí àwọn tí ò gbọ́n tó a máa gbà á nímọ̀ràn, wọn á ní kó ṣe é báyìí, kó rìn báyìí. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ṣọ́ọ̀ṣì ló yẹ kí ọmọbìnrin yìí lọ, wọ́n lọ́rọ̀ rẹ̀ kì í ṣe tọ̀síbítù, nítorí ohun tó ń ṣe é kì í ṣojú lásán. Ṣé kò kúkú wo arẹwà obìnrin yìí kóun náà kú? Gbogbo ìgbìyànjú ni yóò ti ṣe kó lè rí ìmúláradá lórí àìsàn tó ń ṣe é yìí. Adìẹ Bùnmi ń làágùn gidigidi ńgbà náà, ìyẹn ni kò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn rí i. Kì í ṣe pé kò lọ sí ṣọ́ọ̀ṣì. Àwọn tó bá wo àwòrán ibi tí ìránṣẹ́ Ọlọ́run sì ń gbàdúrà fún un, wọn ó rí i pé wọ́n lẹ báńdéèjì mọ́ lọ́wọ́, èyí tó fi hàn pé láti ọsibítù ni akọrin ẹ̀mí náà ti wá síbi ètò ọ̀hún, ṣọ́ọ̀ṣì náà sì ni. Àìmọye àwọn ìránṣẹ́ Ọlọ́run ni ó ti bẹ̀ẹ́ wò tàbí tí ó ti lọ sọ́dọ̀ wọn, ṣùgbọ́n tí wọn ò ní gbé jáde, nítorí kinní kan tó dájú ni pé òun pàápàá kò ní máa wo ara rẹ̀ níran. Ṣùgbọ́n àṣírí kan tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ ni pé kòkòrò jẹjẹrẹ táwọn olóyìnbó ń pè ní káńsà ló wọ ẹsẹ̀ obìnrin náà. Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí kan tó súnmọ́ Bùnmi Akínàánú ṣùgbọ́n tí ò fẹ́ ká dárúkọ rẹ̀ síta ṣe sọ fún wa. Ó ní jẹjẹrẹ tí wọ́n ń pè ní káńsà ló ṣe ẹsẹ̀ náà, èyí náà ló sì mú wọn dá a padà sí ọsibítù, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe pé wọ́n fi ọjọ́ kan dákẹ́ àdúrà. Lóòótọ́ làwọn èèyàn gbìyànjú tí wọ́n dáwó fún obìnrin yìí nígbà tí ipá fẹ́ pin láàrin àsìkò kan, ṣùgbọ́n kinní náà ti wọ̀ lára gidigidi. Ọ̀pọ̀ èèyàn ní ikú ọmọbìnrin tó ní ohùn tó dáa tí orin rẹ̀ sì máa ń mú ìmísí wá yìí ká lára, nítorí àwọn tí kò mọ̀ rí pàápàá ń gbàdúrà fún un pé kọ́lọ́run fún un lálàáfíà ní gbogbo ìgbà tó ń ṣàìsàn. Àìpẹ́ yìí làwọn kan sì tún jáde páwọn fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ rẹ̀ dé dúró nígbà tọ́pọ̀ ò sì gbúròó rẹ̀ mọ́. Ìrètí wọn ni pé akọrin ẹ̀mí náà ti ń gbádùn. Ṣé kì í kúkú ṣèèyàn kan táwọn èèyàn máa ń rí níta fùrùfùrù tẹ́lẹ̀? Ṣùgbọ́n ṣe ni láàánú pé ọjọ́ kẹta lẹ́yìn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí béèrè pé ńbo ló wà ní wọ́n kéde ikú rẹ̀, pé.
Ó mí ìmí ìkẹyìn ní ọsibítù kan tó ti ń gba ìtọ́jú nílùú Èkó, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù yìí, lẹ́ni ọdún 46. Òkìkí ikú rẹ̀ gbilẹ̀ gidigidi. Wọ́n ní obìnrin olóhùn orin bíi táńgẹ́lì náà kò kọrin fáráyé mọ́, àwọn áńgẹ́lì ló kù tí ó máa bá kọrin lóde ọ̀run. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ èèyàn kò fi bẹ́ẹ̀ mọ ọkọ tí Bùnmi fẹ́ nítorí kò gbé ọkọ àti ọmọ rẹ̀ síta, ohun tó dájú ni pé ó ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin kan tó ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibẹ̀ náà ni Bùnmi sì kọ́kọ́ lọ lẹ́yìn tó ṣègbéyàwó tán kó tó wáá padà máa bá iṣẹ́ orin rẹ̀ lọ ní Nàìjíríà. Ọmọ méjì ni akọ̀ròyìn wa gbọ́ pé akọrin ẹ̀mí yìí bí, Jamiu àti Jesse ló sì sábà máa ń pè wọ́n, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ orúkọ wọn ní kíkún. Ṣùgbọ́n kinní kan tó dájú ni pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí dọ́kàndọ́kàn pẹ̀lú bó ṣe máa ń sọ̀rọ̀ wọn tó sì máa ń pè wọ́n ní ohun gbogbo tí òun ní. Ẹni ọdún 46 ni obìnrin yìí kí ọlọ́jọ́ tó dé, nítorí ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 1979 ni wọ́n bí i. Ní báyìí, àwọn mọ̀lẹ́bí obìnrin náà ti jáde láti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló ti papòdà. Nínú àtẹ̀jáde tí àwọn mọ̀lẹ́bí gbé síta ni wọ́n ti ṣàlàyé pé ọsibítù kan nílùú Èkó lọmọbìnrin akọrin ẹ̀mí náà dákẹ́ sí. Ọ̀kan nínú àwọn olórin ẹ̀mí tó gbajúmọ̀ dáadáa ní Yínká Aláṣeyọrí sọ nípa akọrin ẹ̀mí tó dolóògbé yìí pé Bùnmi Akínàánú ni ẹni àkọ́kọ́ tó fún òun ní mọ́tò nígbà tóun bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ó ló bu òun ní mọ́tò náà ni o, kò sì gbowó lọ́wọ́ òun. Látìgbà tí wọ́n ti kéde ikú rẹ̀ yìí làwọn èèyàn ti ń ṣèdárò rẹ̀, tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere, kó sì tu gbogbo mọ̀lẹ́bí tó fi sílẹ̀ nínú.